Látàrí nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana nítòsí orílẹ̀-èdè Nàìjíríà wa níbí, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò inú wọn mà ti ń dùn. Bẹ́ẹ̀ ni ìgboyà tuntun ti ń dé fún wọn pé bí yóò bá fi dọdún 2027, pẹ̀lú ìrọ̀rùn làwọn yóò fi gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bó ṣe jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ìní ó gbàjọba lórílẹ̀-èdè Ghana, èyí tí wọ́n ní irú ẹ̀ náà yóò padà ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé tó kọjá yìí, ìyẹn the 7th of December 2024, ó ní ètò ìdìbò ààrẹ ló máa wáyé lórílẹ̀-èdè Ghana, tó sì jẹ́ pé àwọn olùdíje méjì tó láàmìlaka àwọn náà ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Ghana, ìyún Ọ̀gbẹ́ni John Mahama, àti ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Ghana lásìkò yìí, ìyún Mahamudu Bawumia. Àwọn méjèèjì ló jọ figagbága. John Mahama òun jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC, bẹ́ẹ̀ ni Mahamudu Bawumia òun jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú New Patriotic Party, NPP, tó ń darí orílẹ̀-èdè Ghana. Ṣùgbọ́n nígbà tí ètò ìdìbò náà yóò wáyé tí wọ́n yóò ka èsì ìdìbò, níṣe ni ààrẹ John Mahama tó ti ń láti pé látìgbà tó ti kúrò ní ipò ààrẹ Ghana ló ti gbé igbá ìdìbò ààrẹ bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló máa fẹ̀yìn Mahamudu Bawumia ló fi janlẹ̀. Bẹ́ẹ̀ láriwo ńlá sọ káàkiri ilẹ̀ adúláwọ̀ pé ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n ń gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú tí ó ń ṣèjọba. Èyí tó tún wá tiẹ̀ wú àwọn èèyàn lórí ni pé kí wọ́n tiẹ̀ tó kéde èsì ìdìbò náà, ìní Mahamudu Bawumia tó jẹ́ igbákejì ààrẹ Ghana báyìí ni ló ti yọ fóònù lápò tó pe John Mahama láti kí kú oríire pé òun ti juwọ́ sílẹ̀ o, òun sì ti gbà pé òun ló jáwé olúborí. Ọ̀rọ̀ yìí ó wú ọ̀pọ̀ àwọn èèyàn nínú. Kódà ààrẹ orílẹ̀-èdè náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ó ti pe John Mahama lórí fóònù láti kí kú oríire. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ yìí ló máa ń fún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ló ń fún wọn ní ìgboyà, tí inú wọn sì ń dùn wípé irú tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana ó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà náà. Nínú àtẹ̀jáde tó fi síta, agbẹnusọ ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, People's Democratic Party, ìyẹn Ọ̀gbẹ́ni Débọ̀ Ológunàgbà, ó jẹ́ kó di mọ̀ wípé bí ẹgbẹ́ òṣèlú alátakò bó ṣe dábìrà ní ìlú Ghana làwọn náà yóò dábìrà ní inú ètò ìdìbò ààrẹ ọdún 2027. Débọ̀ Ológunàgbà ní ẹgbẹ́ òṣèlú New Patriotic Party ó ti sú àwọn ọmọ Ghana. Bẹ́ẹ̀ ni ó ní gbogbo bí ìnira ṣe gba ìlú Ghana tí nǹkan ò lọ déédéé, ó sú àwọn èèyàn ló jẹ́ kó dìbò fún ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tó tún ṣe ṣe ààrẹ wọn tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni wọ́n ní pẹ̀lú bí Nàìjíríà náà tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ghana náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí inú àwọn aráàlú ò dùn sí ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n ní bí wọ́n ṣe ṣe ní Ghana tí ẹgbẹ́ òṣèlú alátakò tó lé ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba, òun náà ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò làwọn yóò lé ẹgbẹ́ òṣèlú APC kúrò. Ṣùgbọ́n àwọn oníṣe làwọn ẹgbẹ́ òṣèlú APC ti fún wọn lésì pé òfò ọjọ́ kejì ọjà lẹgbẹ́ òṣèlú PDP máa mú bọ̀. Wọ́n ní tí wọ́n ń sọ náà kò lè jẹ́ wá sí ìmúṣẹ láéláé, àti wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ghana nǹkan ni ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé àwọn yóò jẹ́ kí wọ́n mọ̀ pé Nàìjíríà ó yàtọ̀ sí Ghana básìkò ètò ìdìbò tó bá dé.